Technology is taking over, peer pressure, a lot of things. Society to set a standard to make any sense mọ́ tí gbogbo wa kàn tẹ̀lé. What happened to parental guidance? Kò sí yẹn mọ́ nǹkan tí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ṣe ń ṣẹlẹ̀ ni.
Praise the living Jesus.
Something happened today on our way to church.
Myra Hamzat.
You have a beautiful name.
Ó introduce ara ẹ̀ ní man of God lòun.
Ṣé nǹkan tó ti ń wá láti jọjọ́ yìí nìyẹn?
Iṣẹ́ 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 gbogbo ìgbà. You know this was the major reason why we broke up.
No, we broke up because your lying shouldn't ass didn't have time for our marriage.
I have been a dutiful wife and mother to you.
You started with me. Látìgbà tí mo ti wà ní Ṣàngó Òde, ṣó wá yẹ kí n di ayagbátọ́kọ kó sọ pé mi ò tẹ́ lọ́rùn mọ́ ni?
Jẹ́ ìfẹ́ kan gbé sẹ́nu.
Kò gbé kí ni sẹ́nu?
Máa gbé kíní ẹ̀ sẹ́nu.
Ó jẹ́ ice cream, àbó jẹ́ sweet.
Sometimes we need more than man of God. We need love. We need affection. We need attention. And most importantly, we need some freaking good sex.
Lọ lọ ra cucumber. Go and look for matured cucumber.